Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará wa. Ẹ sì kú àfojúbà mi ọ̀dẹ̀ ọdún bí ara ò lè bí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ní oore ọ̀fẹ́ láti lè máa gbúròó ara wa ní àkókò tí a wà yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A tún ti dé sí abala ìjìnlẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìkànnì Ìyè Olúwa Media, níbi tí a ó ti máa kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ kẹjọ ni a wà báyìí. A ti padà sínú ìwé Kólósè torí pé a ti parí ìwé Fílípì. Nínú ìwé Kólósè orí ìkíní ni a ó ti máa ṣe ẹsẹ̀ 3 sí 4 péré tí ó kí nínú ìwé Kólósè yìí la máa gbé yẹ̀wò lónìí. Èyí tí í ṣe ìwé Kólósè kìíní orí 15 títí dé 17. Ibẹ̀ ara ọ̀rọ̀ tó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ gidi nínú Bíbélì òun ni a ó máa gbé yẹ̀wò lénìí. Ọlá Olúṣọlá ni orúkọ tèmi, amójú ẹ̀rọ mi ni Akin Ọláolú. Kí a tó máa tẹ̀síwájú, ẹ̀kọ́ tá a máa kọ́ gan ni títayọ Kristi. Títayọ Kristi. Kristi ó tayọ ohun gbogbo, òun ni olúborí, òun sì ni àkọ́bí ohun gbogbo. Nípa rẹ̀ náà ni a sì ti dá ohun gbogbo. Ẹ jẹ́ ká wá Olúwa nínú àdúrà ká tó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Olúwa Ọlọ́run alágbára, ọba tó ní ipá àti agbára lọ́wọ́, ọba tí nǹkan kan ò ṣòro ṣe fún. A tún fẹ́ máa dúpẹ́ pé a ní àǹfààní láti tún máa sọ̀rọ̀ yín àti láti máa gbọ́rọ̀ yín báyìí. Gbogbo bá ṣe fẹ́ máa gbọ́rọ̀ yín báyìí, ẹ jẹ́ kó yé wa láti ọ̀run wá, ẹ ṣàlàyé fún wa. Kí ẹ̀kọ́ náà kó lè ṣe àǹfààní fún wa, kí ó lè mú wa súnmọ́ ìjọba ọ̀run sí i. Níkẹyìn gbogbo ká lè bá yín jọba Jésù Kristi Olúwa wa. Àmín. Tá a bá ń sọ nípa títayọ Kristi, tá a bá wo ìwé Kólósè tí a sọ yẹn, ìwé Kólósè orí ìkíní ẹsẹ̀ 15 àti 17. Ká tiẹ̀ tó kà ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn láti sọ nípa ìwé Kólósè, àwọn ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 14 tó ń sọ nípa bí Paul bó ṣe ń gba àwọn àyànfẹ́ ará Kólósè ní ìyànjú pé kán ṣera wọn lọ́kan, kán gbé ní ọ̀nà tí yóò wu Ọlọ́run. Ìyẹn ẹsẹ̀ ìkẹsàn-án dé 12. Níbẹ̀ ló ti ń sọ pé kí wọ́n kúrò nínú òkùnkùn, kán máa gbé inú ìmọ́lẹ̀. Inú ìmọ́lẹ̀ tó wá ń sọ yìí, wá sọ pé torí pé wọ́n ti kúrò ní inú ìjọba òkùnkùn, wọ́n ti bọ́ sínú ìjọba ìmọ́lẹ̀. Ẹsẹ̀ 15 ló wá ti ń ṣàlàyé ẹni tí ó mú ìmọ́lẹ̀ yìí wá, èyí tí í ṣe Jésù Kristi. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 15, 16 àti 17 fún wa. Ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí, àkọ́bí gbogbo ẹ̀dá. Nítorí nínú rẹ̀ li a ti dá ohun gbogbo, ohun tí ó ń bẹ lí ọ̀run tàbí tí ó ń bẹ lí ayé, èyí tí a rí àti èyí tí a kò rí. Wọ́n bá ṣe ìtẹ́ tàbí òye tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ li a ti dá ohun gbogbo àti fún un. Ó sì wà ṣáájú ohun gbogbo, àti nínú rẹ̀ li ohun gbogbo dúró ṣọ̀kan. Jésù ni à ń sọ nípa rẹ̀ níbí báyìí. Ẹ rí i pé ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ló wà níbí báyìí. Ọ̀rọ̀ Jésù ni à ń sọ fún wa níbí báyìí wípé nípa rẹ̀ pé ẹni tí ó ti wà ṣáájú ohun gbogbo, ó ti wà. À ń kọ́ nípa títayọ Jésù Kristi. Ohun tí màá kọ́ jẹ́ ká máa gbé yẹ̀wò ní abala yìí, ó ní àwòrán Ọlọ́run. Ó ní ó jẹ́ àwòrán Ọlọ́run tí a kò rí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé kò sí Ọlọ́run. Wọ́n á sọ pé ǹjẹ́ ìwọ rí Ọlọ́run rí? Kò sẹ́ni tó rí rí lóòótọ́. Ṣùgbọ́n èmi náà ní ìbéèrè. Ǹjẹ́ a rí iná mọ̀nàmọ́ná rí? Ṣùgbọ́n a rí pé ó ń taná fún wa. Ǹjẹ́ a rí ọpọlọ rí? A rí ọpọlọ wa rí, ṣùgbọ́n a mọ̀ pé ọpọlọ wà, ó sì ń ṣiṣẹ́. Wọ́n sọ pé olórin kan ní èmi ò rí ọ rí o Ọlọ́run mi, ṣùgbọ́n mo mọ rírì rẹ̀. I have assurance Ọlọ́run mi. A gbúdọ̀ mọ̀ pé Ọlọ́run wà. Aṣiwèrè sọ ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Ó sọ pé Jésù ó jẹ́ àwòrán Ọlọ́run tí a kò rí. Tá a bá farabalẹ̀, wọ́n ní bójú bá farabalẹ̀ yóò mọ̀ rí mú kẹ́. Tí a bá farabalẹ̀ gidi, a ó rí i pé Ọlọ́run, gbogbo ìhùwàsí Jésù Kristi ó fi ìwà Ọlọ́run hàn. Téèyàn bá wo rẹ̀ nínú díngí, yóò rí ara rẹ̀. Ohun tí ènìyàn rí yìí ni àwòrán ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwòrán Jésù bó ṣe dúró gẹ́gẹ́ fún àwòrán Ọlọ́run. Láì dènà pẹnu, Jésù pẹ̀lú gbogbo ìwà rẹ̀, a rí i pé ìfẹ́ ni Ọlọ́run. Jésù wá, ó fi ìfẹ́ hàn, èyí tí í ṣe àwòrán Ọlọ́run. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Jésù ni ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé.
òun wà nínú bàbá, bàbá wà nínú. Tí a bá wo ìwé Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 18, ibẹ̀ ló ti ń sọ wípé nígbà tí a bá ń bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ẹ̀mí, ó ní a ó máa lọ láti ògo dé ògo títí tí a ó fi dàbí àwòrán Ọlọ́run. Kí ni àwòrán Ọlọ́run? Ìfẹ́. Ọlọ́run ìfẹ́ ni Ọlọ́run wà. Ẹ rí pé gbà tí Jésù Kristi wá sáyé, ó fi ìfẹ́ hàn. Mi ò tí ì rí olùgbàlà míì ká mọ́ tanra wa tó jẹ́ pé ó fi ìfẹ́ hàn bí Jésù. Ká lọ sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kò sí tó ń sọ nípa ìfẹ́. Ìfẹ́ sì ni Ọlọ́run. Tá bá sì wò dáadáa, ẹ rí i pé Jésù Kristi ó fi ìfẹ́ Ọlọ́run hàn. Ó ní pé Jésù, ó ní ó ní àwòrán Ọlọ́run tí a kò rí. Ṣùgbọ́n Jésù ó fi ara rẹ̀ hàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Jésù, tá bá wo inú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 15, ó ní pé èmi ti ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá, èmi àti bàbá ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ní nínú Jòhánù orí 10 ẹsẹ̀ 30, ó ní èmi àti bàbá ọ̀kan ni wá. Jésù tún sọ bẹ́ẹ̀ níbẹ̀. Tá bá wo ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, ó sọ pé èmi wá láti ọ̀dọ̀ bàbá. Jésù ó tún sọ, ó ní nígbà mìíràn yóò sọ pé èmi, èmi. Nígbà tí Mósè tí iná ń jó, tí ìgbẹ́ kò run, ẹni tó yọ sí ìgbà tó sọ pé ta ló rán, ó ní ẹ lọ sọ fún wọn pé èmi ni. Jésù ó lo èdè yìí púpọ̀. Ó ní èmi ní àkàrà ìyè, èmi ní kíní eléyìí wà nínú ìwé èyí tí mo kọ́kọ́ sọ yẹn wípé nígbà tó ń bá Mósè sọ̀rọ̀ pé èmi ni ó rán, a lè wo inú ìwé Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 14 pé èmi ní àkàrà ìyè. Ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 37, èmi ní ìmọ́lẹ̀ ayé. Jésù ló sọ pé èmi ni, èmi ni. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá pé Jésù nìkan, Ọlọ́run nìkan ló lè jẹ́ èmi ni. Ó sọ pé èmi ni olùṣọ́ àgùntàn tí ó dára. Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 11 àti 14. Nígbà tí ó tún jí Lásárù dìde, ó ní èmi ni àjíǹde àti ìyè. Jésù ló tún sọ̀rọ̀ yìí pé ó ní àjíǹde àti ìyè. Ó tiẹ̀ tún wá sọ nínú ìwé Jòhánù nígbà tí tó ń bá obìnrin yẹn sọ̀rọ̀, ìwé Jòhánù orí 4, ó sọ pé èmi ti wà, èmi ti ẹ̀ ju kànga Jákọ́bù tó ń sọ yìí lọ. Èmi ni, ó lèmi ó fún ọ ní omi ìyè. Jésù tún ní omi ìyè ni. Eléyìí túmọ̀ sí fún wa pé Jésù ó ní àwòrán Ọlọ́run, ìfẹ́ ni Ọlọ́run. Ìgbà tí Jésù wá sáyé, iṣẹ́ wo ló ṣe? Tá a bá wò ó, a rí i pé gbogbo iṣẹ́ Jésù, iṣẹ́ àánú, iṣẹ́ tí ó dára ni Jésù ṣe. Tá a bá rántí nígbà tí òun àti àwọn ọmọ ẹ̀yìn, ó ní èmi ti wà kí Ábúráhámù kó tó wà. Jésù ni ó sọ bẹ́ẹ̀, èyí tí í ṣe ọmọ Ọlọ́run, èyí tí tó tún jẹ́ àwòrán Ọlọ́run, tó tún jẹ́ àwòrán Ọlọ́run. Ṣé rí, a lè rí ìgbàlà Ọlọ́run nìkan ló lè gbàyàn là. Ìdí nìyí tó jẹ́ pé àwọn áńgẹ́lì ò lè wá, tó jẹ́ pé Jésù tìkára rẹ̀ ló wá láti wá gbà wá là. Tá bá wo inú ìwé Máàkù orí 4, níbẹ̀ la ti rí ìtàn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ń la nínú ìjì kọjá, nígbà tí Jésù sọ pé ẹ jẹ́ ká kọjá sí òdì kejì. Kí ni ó ṣẹlẹ̀? Ìjì bẹ̀rẹ̀ sí ní jà. Ìgbà tí Jésù tó bá ìjì sọ̀rọ̀ pé ìjì dákẹ́, tí ìjì dákẹ́, wọ́n sọ pé irú ọkùnrin wo ni eléyìí tí ìjì ń gbọ́ tirẹ̀? Ta ló dá ìjì? Eléyìí tó ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ló dá, ó sì lè bá a sọ̀rọ̀. Eléyìí túmọ̀ sí pé tíjì bá ń jà nù ya ní ayé wa, ohun tí a nílò láti ṣe láti pe Jésù. Jésù ò jìnnà sí wa o. Ẹ rí i pé wọ́n pè wọ́n jí, bàbá, bàbá ẹ mọ́ sùn, ẹ dákun ẹ bá wa bá ìjì. Wọ́n ti lo ọgbọ́n ara wọn, bóyá ọ̀nà wà ta ti ń lo ọgbọ́n ara wa. Ẹ jẹ́ ká lo ọgbọ́n Ọlọ́run. Ẹ rí i pé ìyàtọ̀ yóò dé bá ìgbé ayé wa àti ìrìn wa nígbà tá a bá ń lo ọgbọ́n Ọlọ́run láti ṣe àwọn nǹkan wa. Nínú ẹsẹ̀ 15 la tún ti rí i, ó sọ wípé ó ní àkọ́bí ohun gbogbo, ó ní àkọ́bí gbogbo ẹ̀dá. Tá a bá ń sọ nípa àkọ́bí gbogbo ẹ̀dá, bí Paul bó ṣe lo ọ̀rọ̀ yìí àti bó ṣe lo àwọn ọ̀rọ̀ yìí nínú Bíbélì, ó nílò àkíyèsí torí wípé kì í ṣe àkọ́bí wípé àkọjá ewé mi rèé o, ọmọ tí mo kọ́ bí rèé, rárá. A lè rí àwọn àpẹẹrẹ. Ẹ rí i pé Ishmael ni Abraham kọ́kọ́ bí, ṣùgbọ́n nígbà tí wọ́n ó sọ àkọ́bí Abraham, Isaac ni wọ́n pè é. Bẹ́ẹ̀ náà ni Jákọ́bù àti Ísọ̀. Jákọ́bù ní ti bíbí, Jákọ́bù ni, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá délẹ̀ tí a bá ń sọ nípa nǹkan tó ṣe pàtàkì, a rí i pé Jákọ́bù òun náà ni ó di Ísírẹ́lì, kì í ṣe Ísọ̀. Tá a bá ń wo nípa ti Jósẹ́fù náà, Ẹ rí i pé Rúbẹ́nì ni àkọ́bí, ṣùgbọ́n Joseph ni Ọlọ́run gbé adé fún pé òun ni kó máa ṣe àkọ́bí. Dáfídì náà ẹ̀wẹ̀, ẹ rí i pé òun kọ́ ni àkọ́bí Jésè náà ọmọ rẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ, ṣùgbọ́n òun la fi ṣe àkọ́bí. Eléyìí túmọ̀ sí wípé àwọn eléyìí wọ́n kó ipa pàtàkì. Ẹ rí i pé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè, wọ́n ní ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè. Òun náà ni ìyàwó ẹ̀ náà sọ wípé ìgbà tó bá sọ wọ́n ní first lady, kì í sóun ló dàgbà jù. Ṣùgbọ́n torí pé ipò tó wà, ipò tí Jacob wà, ipò tí Dáfídì wà, ipò tí Joseph wà, àti ipa tí Ọlọ́run ti fún wọn láǹfààní kan kó náà ṣe di àkọ́bí. Eléyìí náà ni à ń sọ nípa Jésù níbí yìí pé òun ni ó ti wà kí ohunkóhun kó tó wà. Ìdùnnú Ọlọ́run ló jẹ́. Tá a bá wo ìwé Òwe orí 8 láti rí èyí tí mo sọ fún yín wípé ó ti wà, àkọ́bí ohun gbogbo òun ni Jésù Kristi ló jẹ́. Ǹjẹ́ kíní tí ara ẹ̀kọ́ ta tún lè fàyọ nínú eléyìí ni wípé ǹjẹ́ à ń fi Jésù ṣe àkọ́bí tàbí àkọ́kọ́ nínú gbogbo tí à ń ṣe? Ó ní àkọ́bí ohun gbogbo. Kíní tẹ̀yìn ò bá pọ̀ Ọlọ́run sí, Ọlọ́run yìí dá sí o. Jẹ́ ká fọlọ́run ṣe àkọ́kọ́ nínú gbogbo ìgbésẹ̀ wa, nínú ìrìnàjò wa, nínú ìmọ̀ wa, nínú ìgbéyàwó wa, níbi iṣẹ́ wa, nílé wa, nínú mímú ìpinnu. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Nígbà tá a bá ti fi Ọlọ́run ṣe àkọ́kọ́, wọ́n ní ṣàkọ́kọ́ lé ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀, gbogbo ètò kù lọ́lọ́run fi kún fún wa. Torí pé wọ́n ní nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo. A tún lọ síbi eléyìí. Mi mọ̀ nǹkan tá a fẹ́ jẹ́ kọ́lọ́run dá tàbí kó tún dá nínú ayé wa tí Ọlọ́run ò lè ṣe. Torí pé ó kájú ẹ̀, Ọlọ́run ó kájú ẹ̀, Jésù ó kájú ẹ̀, kò sí kò sóhun tì ní, kò sì sí nǹkan tí ó ṣòro ó ṣe fún un. Ìdí nìyí tí a fi gbúdọ̀ súnmọ́ Ọlọ́run, tí a gbúdọ̀ jọ̀wọ́ ayé wa fún un. Torí pé ẹni tó bá tó ní gbà lèèyàn sá lọ o, ẹni tó bá lè gbàyàn ló lè gbàyàn. Jésù wọ́n sọ wípé òun nípasẹ̀ rẹ̀ ó ní àkọ́bí ohun gbogbo. Tó bá jẹ́ àkọ́bí, ká ní Jésù ní mọ́tò ni, one náà bá kọ sí one níbi nọ́mbà mọ́tò rẹ̀, torí pé òun ní àkọ́kọ́. A gbúdọ̀ fi Jésù ṣe àkọ́kọ́ nínú gbogbo tí à ń ṣe. Jésù ó tayọ o, ó tayọ ohun gbogbo, ó tayọ gbogbo olùgbàlà tí ènìyàn lè sá wá tàbí ẹ̀sìn kankan. Jésù Kristi ó ga jù wọ́n lọ, ó ta jù wọ́n lọ. Ó tún sọ ní ẹsẹ̀ 16, ó ní nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, àti láyé o, àti lọ́run o, àti tí a rí, àti tí a kò rí, àti ìjọba, àti agbára, àti ó ní ohun gbogbo nípasẹ̀ Jésù ni a ṣe dá wọn. Ìwé Jòhánù orí 1 ó fi ìdí eléyìí múlẹ̀. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Olúwa Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo. Ó ní lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun mọ́. Eléyìí túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára. Béèyàn bá ń gbàdúrà, ọ̀rọ̀ ló ń sọ o. Ọ̀rọ̀ ni Ọlọ́run fi dá ayé. Ọ̀rọ̀ ó ní kí òkun kó bọ́ sápá kan, ó sì gbọ́ síbẹ̀. Eléyìí túmọ̀ sí pé tá a bá wà nínú, tá a bá pe Jésù nípa agbára rẹ̀, kò só, ó ní ìta rí àtijọba, ìjọba kan ló ń dẹ̀ láàmú ni, tó bóyá ìjọba òkùnkùn ni tàbí ìjọba tó lè jẹ́. Jésù lágbára lórí ẹ̀. Tá a bá wọnú ìwé Éfésù orí 6, ó ní ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Níbẹ̀ la ó ti rí gbogbo àwọn ọ̀rọ̀ báyìí pé kí a dojúkọ àwọn ète tí èṣù. Tá a bá wo ìwé Jòhánù tí mo sọ fún wa yẹn, tá a bá tún lọ sí ẹsẹ̀ 14 rẹ̀, ìwé Jòhánù 1, ó sọ pé ọ̀rọ̀ náà ó di ara, ó bá wa gbé, ó tún fi ògo Ọlọ́run hàn àti oore ọ̀fẹ́ rẹ̀ àti òtítọ́ rẹ̀. Tá a bá wo ẹsẹ̀ 18, ó ní pé ẹnìkankan kò sì tí ì rí Ọlọ́run nígbà kankan. Ó ní ṣùgbọ́n ọmọ rẹ̀ tó wá, ó ní ó ń fi bàbá hàn wá. Nígbà tá a bá rẹ́ lómi, wọ́n ní, ah, bóyá a ti rí bàbá rẹ̀ rí tí a rí ọmọ rí. Ṣùgbọ́n láì jẹ́ pé èèyàn rí ọmọ yẹn rí, bí èèyàn bá rí bàbá, pé ah ah, ọmọ yìí ṣe wá jọ báyìí, kí ló dé? Bàbá ẹ̀ fẹ́ sá lọ ni, torí pé àrí ohun tó jọ ni. Àwa náà nígbà tá a ti wá pera wa lọ́mọ Ọlọ́run náà, a gbúdọ̀ jọ Ọlọ́run. Ìwà rẹ̀, ìwà ìfẹ́, ìwà tútù, ìṣàánú, ìṣoore, a gbúdọ̀ máa fi hàn. Àwọn èèyàn gbúdọ̀ lè rí nínú wa tán lè sọ pé ah ah, eléyìí lóòótọ́ ọmọ Ọlọ́run ni nípa àwọn ìwà yìí.
Tá bá tún wo ẹsẹ̀ 17, ó ní ó sì wà ṣáájú ohun gbogbo, òun sì ni àti nínú rẹ̀ ni ohun gbogbo dúró sí ọ̀kan, nínú rẹ̀ ni ohun gbogbo dúró sí ọ̀kan. Eléyìí túmọ̀ sí wípé Jésù ní agbára tí ó so ohun gbogbo pọ̀, torí òun náà ló kú sọ̀rọ̀, agbára rẹ̀ ló jẹ́ kí ohun gbogbo, wọ́n ní agbára rẹ̀ ló lè so ohun gbogbo, agbára rẹ̀ mà kárí ayé. Jésù leléyìí, ó ní agbára ẹ̀ ló so ohun gbogbo pọ̀. Ẹ rí òkun dúró níbi tó dúró sí, oòrùn ó wà níbi tó wà, kó gbogbo ẹ̀ dúró bó ṣe yẹ kán dúró. Ó lè mọ́ yé wa o, ṣùgbọ́n agbára ẹ̀ ló so ohun gbogbo pọ̀, ló jẹ́ kó wà ní ìṣọ̀kan, ni ò jẹ́ kán takora, torí pé gbogbo ẹ̀ ìrẹ́pọ̀ ni wọ́n wà kí ẹ̀ṣẹ̀ tó wọnú ayé. Ṣùgbọ́n nígbà tẹ́ṣẹ̀ wọnú ayé, ẹ rí i pé àmọ̀tẹ́kùn àti ẹkùn àti ewúrẹ́ gbogbo wọn jọ ń jẹ papọ̀, wọ́n jọ ń ṣe. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ wọnú ayé ni gbogbo ẹ̀ di rúru. Òun náà ni ó ló jẹ́ pé Jésù ló tún padà wá láti wá kú pé kí a tún lè rí ìgbàlà, ni ó jẹ́ kó tayọ pé òun ni ó tún padà mú wa wá padà sí ọ̀dọ̀ bàbá láti pè wá padà sí ọ̀dọ̀ ara rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ibùgbé tí ó ti pèsè sílẹ̀ fún wa. Tá bá tún tẹ̀síwájú sọ pé òun ni olórí ara, ẹ mọ̀ èèyàn orí kan lèèyàn ní o, bórí bá ti di méjì báyìí, èèyàn di wínu o, èèyàn di wínu àbáǹjànú, àbí ta lé òré èèyàn tó ta ní ó kànkan tó lórí méjì tí ò ní kọ́kọ́ tàdí sẹ́yìn. Jésù ni olórí ìjọ, ó ní Jésù ni olórí ìjọ, ó ní olórí ara. Kí wá ní ara tá à ń sọ yìí? Ó ní ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbà pé Jésù ni orí o, torí pé agbára wa ò ṣe é. Tá bá wo inú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 23, ó ní pé gẹ́gẹ́ bí ọkọ ṣe jẹ́ olórí aya, bẹ́ẹ̀ náà ni Jésù jẹ́ olórí ìjọ. Ṣùgbọ́n ǹjẹ́ a gbà pé Jésù lolórí ìjọ lónìí? A gbúdọ̀ gbà, àwa gbúdọ̀, nígbà tí Jésù jẹ́ olórí ara, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara la ní. Ẹ̀kọ́ ńlá ló wà níbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ojú, etí, imú, ẹsẹ̀, èékánná, irun, kò sí tí ò ṣe pàtàkì. Kò ṣẹ̀ sí kankan tó yọjú kan lọ. Gbogbo rẹ̀ pátá ló wúlò. Ẹ jẹ́ n bi yín ní ìbéèrè kan. Tá bá sọ pé nínú ọwọ́ ọ̀tún ẹ ká gé tàbí ojú òsì kéèyàn mú kan bẹ̀ pé lọ rò bó bá dọ̀la kó wá sọ. Béèyàn bá dé wọn pé ẹ jọ ṣé lè fi méjèèjì lẹ̀ ni kí n ta padà sọ ilé, torí pé gbogbo rẹ̀ ni ó ṣe pàtàkì. Tá a bá wo ìwé Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 15, níbẹ̀ láti rí pé gbogbo èèyàn ló ṣe pàtàkì ní agbo Ọlọ́run. Gbogbo ala níṣẹ́ pàtàkì láti ṣe, dórí ẹni tó ń dúró sí ẹnu ọ̀nà tó ń kíyàn. Ẹlòmíì kò lọ ṣọ́ọ̀ṣì mọ́, yóò níjọ́ tí wọ́n tó kọ́kọ́ débẹ̀ wọn kíhun, ó sì mọ́ lè bọ́lọ́run làjà mọ́ láéláé, torí kò ní lọ síjọ míì torí pé wọn kí. Ṣùgbọ́n ìjọ tó bá lẹ́ni tó ń kíyàn tó rẹ́rìn-ín músẹ́ sí i, ẹ káàbọ̀ akú sinmi, á yóò ní ọmọ ń kíyàn ṣọ́ọ̀ṣì òun. Kò sẹ́ni tí ò ṣe pàtàkì, gbogbo wa ni a ṣe pàtàkì, àtàwọn tó ń gbá ilẹ̀ ilé Ọlọ́run, àtàwọn tó ṣe kì í ṣe iṣẹ́ ẹnìkan, gbogbo wa ni. Kò sípò téèyàn lè ní láyé yìí tó bá ti pe nǹkan níṣẹ́ Ọlọ́run, kò kéré tàbí kó tóbi jù fún yàn láti ṣe. Òun ni ó ní gbogbo, òun ló ní gbogbo wa, òun ló ní gbogbo ẹ̀yà ara wa pátápátá, òun ló ní iṣẹ́ yìí, ṣùgbọ́n ó ń ṣe é nípasẹ̀ wa. Ògo ni fún Ọlọ́run pé títayọ Jésù, títayọ rẹ̀ ó kà wáyé láti bá a ṣiṣẹ́ pọ̀, torí pé òun ni orí, a kò lè ta ẹnìkankan nù. Ìwé tabaka ìwé Kọ́ríńtì kínní yẹn náà orí 12 ẹsẹ̀ 21, ẹ rí i pé gbogbo ohun ni ó ṣe pàtàkì. Tí ojú kan bá ń dùnyàn tó ń ro, nígbà náà lẹ́mọ̀ wípé ojú a máa ròyàn dẹ́sẹ̀, tàbí tí ẹ bá ní àkàndùn ní ìka kan, nígbà náà lẹ́mọ̀ wípé ó ròyàn dágbárí. Gbogbo ọmọ ìjọ ló ṣe pàtàkì, gbogbo wa la sì ní ipa pàtàkì tá bá ti di onígbàgbọ́ láti kó, a sì gbúdọ̀ mọ tọ́jú ara wa. Béèyàn bá fẹ́ wẹ̀, kì í ṣàṣorí ní ó wẹ̀ ara tó kù, ọwọ́ ní ó ṣáà wẹ̀. Iṣẹ́ ọwọ́ ni láti wẹ̀ ara tó kù, iṣẹ́ ojú ni láti rína, iṣẹ́ imú ni láti gbóòórùn. Olúwa ràn wá lọ́wọ́. Ibi tí Ọlọ́run bá yẹn ẹnìkọ̀ọ̀kan wá sí, ẹ jẹ́ ká ṣe. Jésù orí ni yóò sì fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe, láti ṣe ní àṣeyọrí. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run yìí, tán sì ń jẹ́ kó tàn káàkiri. Olúwa máa bùkún yín o, Olúwa máa bùkún yín. Ọlọ́run á dáhùn àdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká subscribe, ká share, ká dẹ̀ máa gbọ́, ká tún gbọ́, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ni ní gbogbo ìgbà. Tá a bá tẹ̀síwájú, tá a bá wo ẹsẹ̀ 20 ni, níbẹ̀ ló ti ń sọ nípa ìbálàjà láti mú gbogbo wa padà, Mú gbogbo wa padà lọ sí ọ̀dọ̀ rẹ̀ nípa ikú rẹ̀ lórí igi àgbélébùú. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nípasẹ̀ Jésù nìkan ni ìgbàlà wà o. Ẹ má ṣe jẹ́ ká tanra wa. Nípa Jésù nìkan ni ìgbàlà wà. Ó nìkan ló lè múni làjà. Ó nìkan ló mi ì tí ìrólùgbàlà míì tó fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ o. Àfi tí ó bá tún ń jàǹfààní mìíràn nípa mọ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́rọ̀ mọ́ kóyàwó jọ lókù. Nípasẹ̀ Jésù nìkan ó ní olùbálàjà wa nípa àgbélébùú. Ó ní Paul sọ fún wọn ní bíbá yìí pé ìgbàlà nípasẹ̀ Jésù nìkan ni, òfin kò gbàyàn là. Ṣùgbọ́n a kò lè sọ pé a ti wà lábẹ́ oore ọ̀fẹ́ ká ní kí ẹ̀ṣẹ̀ kó máa pọ̀ sí i. A gbúdọ̀ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Jésù, ká fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí ìgbàlà wa yìí kó di kínní nígbà tá a bá jọ̀wọ́ ara wa. Ara iṣẹ́ tá a nílò láti ṣe ní ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Ara iṣẹ́ tá a ṣe ní láti gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nígbà náà ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun, ṣùgbọ́n mo wá láti fún yín ní ìyè, àní ìyè ní ọ̀pọ̀lọpọ̀. Ara iṣẹ́ tí ara títayọ Jésù Kristi lélẹ́yìí tó kú fún wa lórí igi àgbélébùú láti sọ wá di ọmọ Ọlọ́run padà ní kíkún, torí pé a sọnù ní ọgbà Édẹ́nì. A gbúdọ̀ bá Ọlọ́run ká bá a fọwọ́sowọ́pọ̀. Ọlọ́run yìí kò yẹn papá mọ́ra o. Ká lọ́lọ́run fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé di Kìrìsìtẹ́nì àtẹ̀lé ẹ̀ lónìí, ó lágbára láti ṣe, ṣùgbọ́n Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ torí pé Ọlọ́run ìfẹ́ ni. Ọlọ́run tó fẹ́ jẹ́ kéèyàn yan nǹkan tó fẹ́ ni. Ọmọ ènìyàn ó fẹ́ jẹ́ ká yàn ni o. Ẹ jẹ́ ká Olúwa ó fún wa ní oore ọ̀fẹ́ láti lè yan ohun tí ó dára, láti lè fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Ikú Jésù lórí igi àgbélébùú kò ní já sásán ní orí ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Ẹ̀kọ́ ní ṣókí títí ọ̀sẹ̀ lélẹ̀, títayọ Jésù Kristi. Jésù ó tayọ o, ó tayọ nínú ohun gbogbo, ó tayọ. Ó ní àwòrán Ọlọ́run ohun tí a kò rí, kíní àwòrán Ọlọ́run tí a kò rí. Ó ní olùbálàjà wa, ó ní àkọ́bí nínú ohun gbogbo, ó ní àkọ́bí nínú àwọn òkú. Nígbà tá a bá tiẹ̀ fẹ́ sọ gan, a sọ wípé ṣèbí Mósè kọ́kọ́ jí, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Jésù Kristi ni àkọ́bí. Mo rò pé mo ti ṣàlàyé léyìí fún wa náà. Kristi ó ní ó lè gbà wá, ó ní òtítọ́, ọ̀nà àti ìyè. Àní sọnù o, àní yọ sọnù bí ọmọ wọ o. Olúwa wà pẹ̀lú wa. Ọlá Olúṣọlá ni orúkọ tèmi. Amójú ẹ̀rọ mi ni Akínọlá Alú. Olúwa mú wa délé ògo. Ẹ jẹ́ ká share ẹ̀, ká subscribe, ká tún gbọ́. Olúwa mú wa délé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, a dúpẹ́, a yìn lógo fún àǹfààní tí ẹ fún wa láti tún gbọ́ ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín tún ti jáde pẹ̀lú agbára báyìí, jẹ́ kó lè so èso ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo etí tó ń gbọ́ mi, a sọ wípé ẹ̀yin lẹ dá gbogbo, kò sì sí ohun kan tó ṣòro ṣe fún yín. Ǹjẹ́ wọ́n ní nǹkan ìdojúkọ kan, bàbá Olúwa, mo so ìgbàgbọ́ tèmi mọ́ tiwọn, Olúwa bá mi bá wọn dá wọn lóhùn. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ kó wà fún wọn. Bá a ṣe ń gbọ́rọ̀, ẹ jẹ́ ká lè máa dàgbà nínú yín. Nígbà tó bá tẹ́yìn yóò bá farahàn ní àwọsánmọ̀, ká lè bá yín jọba. Jésù Kristi agbára wa. Àmín. Ire o, a ó pàdé láyọ̀ o.